Lọ change kankan. Ògúngbè, mo fẹ́ mú rántí first name ẹ̀. Kò ṣáà ṣe Kẹ́ni Ògúngbè àbí kí ni first name ẹ̀ náà?
Dayọ̀. Dayọ̀.
Whatever Ògúngbè you are, sometimes you sound like you didn't even pass through law school at all.
Ọládayọ̀.
If you did a little bit, if you have any basic knowledge in law matters, you know that there are some actions that cannot survive somebody. There are some actions that can survive you that even your estate, your personal representatives, even after the person is dead, the action can continue. The action doesn't die with that person. And you know that there are some actions that once the applicant, the plaintiff, or whatever you want to call it, once they are dead, the action becomes moot automatically. So listening to that guy and saying, I want to change orúkọ ní court, this is where I want people to know that these guys, we've told you before, they are definitely working with Naira Marley. So that they are looking for a way this case can be thrown out. And whatever royalty is still with the music, the distributing company, those ones can now continue paying to Naira Marley.
Wọ́n ti wọ́n 400, wọ́n ti rọ́ wá, wọ́n ti gbóhùn pé ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ justice. Ó yá, ẹ bá sọ̀rọ̀ jẹ́, má bínú.
So you know that that's what they've been trying to tank the case all this while.
Ó lè ṣe é ṣe kó jẹ́ ọkùn
Àwọn lọ́ọ̀yà Mohbad yẹn wọn ò gbà fún látijọ́jọ́ ẹ̀. They are trying different tricks, dirty tricks at this case.
ẹni lọ́wọ́ àti Táyọ̀
Automatically, the moment Mohbad is dead,
ó ṣe kí kan ìgbà tó bá máa fi dé
the moment the court gets a notification that this person is dead, automatically there has to be a substitution.
wá balẹ̀ tí ó tún wá lọ gbọ́ voice note, ó tún wá lè ṣe é ṣe
There has to be a substitution of what do you call it again? Of the plaintiff.
lè máa ṣe kíní kan tó bá
Mohbad brought the case against these people that, okay, oh, you guys come and render an account to me and let's know how much you owe me because you have infringed on my copyright. Yeah.
ló tún wá rò
The moment is dead, and the moment the coroner's inquest are got to a point that is concluded, that they can get some kind of CTC from the inquest to prove to the other court that this person in question, this person that has brought this action is deceased, is no longer alive.
wá báyìí
The court has two options there.
náà
It's either they discontinue the case,
tí bá ní kò lè
or let me say three options. It's either they discontinue the case right away because who has the case? The person is dead. And this is the type of case that falls under the first part that once the deceased is dead, the action stops.
ẹ̀kọ́ lot of us wa máa ń ṣe
It's either you substitute the plaintiff for any other person or persons having sufficient interest in that matter.
pé tí bá dùn wà bá fóònù báyìí
Sufficient interest in that matter. You substitute them for the plaintiff there.
bá á ti
Or the court automatically substitutes. The court, yes, can exercise discretion. Or the other party comes to the court and say, this case can no longer continue because this person we have in the case with is dead. Then that puts that case to an end. Yes, the personal representative can bring up the case later on, depending on how the case was ended in the first place.
sọ jù láti da ilé rẹ̀
So, and that's what these people were aiming for.
ó dẹ̀
That's what they were planning. That Mohbad ti kú, well, by now, they will get some CTC from the court, maybe for the ruling of the coroner inquest magistrate, so that they can take it to the court that, oh, this guy is dead.
ṣe máa
He can no longer sue us for this thing.
tó
What they were working on privately, secretly,
Ṣọ́ọ̀bù
before the lawyers of Mohbad decided that, oh, this case cannot just go like that. Nǹkan tó mọ̀ ń jà fún tó fi kú leléyìí.
tó Instagram account
We need to continue this case
bí tó ti ń rí owó tó fẹ́ fi tẹ̀.
for his own sake and for the sake of àwọn tó fi sílẹ̀.
Mo téèyàn bá bring page down wá tó ṣe jẹ́ celebrity
And that was why the lawyers made a very critical call to substitute Mohbad's name at that point.
máa ń ṣe pé because
And kí ló substitute orúkọ yẹn fún?
mi ò ní tẹ́lẹ̀
The first plaintiff tó substitute orúkọ yẹn fún is the estate of Ilerioluwa Promise Oladimeji Aloba.
màá sì balẹ̀ ṣe
The estate.
tí ọkọ ẹ
The second plaintiff is Adura Aloba.
ó tún wá
The third plaintiff is Liam Aloba.
ní fún ẹ
And the fourth plaintiff is now Omowunmi Cynthia Aloba. Tell me what they have done there that is wrong, that they need the approval of somebody who doesn't know Mohbad at all for.
wá sọ wá ìyá
Because I had the lawyer saying, all of substitute orúkọ without the
rẹ̀ pé wà fáìlì
approval, without the consent of the family. Sometimes that guy speaks like a farmer.
náà tó ti bínú tán tí ò lè kí ó
Bí ẹni tí ò tiẹ̀ ká ní ìwé kankan lórí law tó jẹ́.
àdúrà nìkan.
Tell me what they have.
Nǹkan tí tẹ̀kẹ́ ṣe máa jẹ́ ìdí ọjà mo gbọ́. Ẹ bá sọ̀rọ̀ yìí lọ. Ní báyà lè fi wé fún ọmọ.
No, because àwọn utterances here nígbà míì, you will now be wondering that is this all for money?
Bá ti finish àwọn yẹn, sọ nǹkan tí àwọn jìjìrì ó ráwọn tó ń gbé mọ́ra bọ̀, ẹ finish ọ̀rọ̀ ẹ̀ tán kí n tó sọ nǹkan táwọn òkúnu tí tírélà jẹkù àti Tarzan yẹn ṣe náà.
Will you Will you just say because of wọ́n fún ẹ lówó, you cannot even, or there's even a way you can sell lies to people that at least they will even believe it for maybe 2 hours before kò tó mọ̀ pé irọ́ máa ní wẹ̀rí ìpele wa lọ́wọ́. You say it and immediately it's apparent to anybody sensible that this guy is just talking rubbish.
Ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀.
So you say, you call yourself a lawyer and you don't even know how the justice system works. You don't even trust it anyway. Because from all you've been doing since Dayo Ogungbe got this case, he has been preempting and undermining the justice system.
Ṣé mo bá yín sọ pé
Tell me how I can respect that person as a lawyer.
ṣe bí voice note ló kọ́kọ́ record àbí
They have done the right thing.
mo tí ì rí
They have said, oh, Mohbad is no longer here. Instead of the court to throw out this case, because you no longer have a living plaintiff here.
tó
Let's substitute with people who have sufficient interest in that matter.
wá sọ̀rọ̀.
And who are these people? The estate of Promise Ilerioluwa Oladimeji Aloba.
We can't
Meaning anybody
like you say
that the court appoints eventually, that, oh, you guys are now the estate administrator or you guys are now the family, that encompasses even the family.
anybody call
If you say the estate, it means I want to say out there
ló kó lọ play fún video bí ò bọ́bọ́ ṣe record kan tí mo ṣe lè fi ṣe
whatever on that list, who is now the plaintiff for that case?
lẹ́yìn screen record mi ò lè mọ̀ rẹ̀
The next person is Adura Aloba.
ìwà tó wù tí ò dáa
Okay, this person is the younger brother. Is a guy too, putting the Yoruba factor into it. Normally, òun ló yẹ kó jẹ́ bí wọ́n bá fẹ́ lọ in the kind of Yoruba setting, okay, bàbá kí ló máa ń pọ̀ bàbá ìsìnkú.
nǹkan tó ṣẹlẹ̀
Irú wọn ló yẹ kó jókòó ń pókè o, ó yá ẹ̀yin ọmọ dà o, ẹ̀yin ìyàwó dà o, ó yá ọmọ gba eléyìí ẹ pín ogún.
kó má wà
Àwọn tó máa ń ṣe nìyẹn ní the Yorùbá setting way. Wọ́n fi síbẹ̀.
Blessing ni jòsí fẹ́ kẹ́ fi sí blessing àbí wà.
voice note.
Ẹni tó jẹ́ ọmọ, the only surviving child.
Aloba. And if you still don't want to call his wife, and if you still want to become stubborn like you guys have been, you can, at least you cannot argue that they were not living together. So you will say the surviving partner.
Tí ó mọ̀ gbà
So tell me which other set of people apart from these four sets that can have substantive and sufficient interest in that case, in that matter.
wọ́n sọ fún àwọn èèyàn padà ó kúrò nílé
But guess what, Lawyer Ogungbe, Baba Mohbad, and in conjunction with Naira Marley, guess what they tried to do? They tried to remove all these people from that case.
Tó wá lọ sọ
Because he said in his interview that, oh, they now wrote a motion to join in the case. You did not just do that. Why did you not mention the other part of what you did?
wọ́n sọ ní o tí ò sí pé sọ
You did not just write a motion of rejoinder in that case. You also said they should strike out all the plaintiffs there that have been substituted for that case. They should take out the estate of Ilerioluwa Oladimeji Aloba that is there. They should take out Adura Aloba that is there. They should take out Liam Aloba that is there. They should take out Wunmi Aloba that is there. And now put your own people, the people you appointed in your kangaroo meeting.
Ó ti fi position
In us.
tó bá
Bá a gbé owó ṣe àkáǹtì ẹ̀ fún wa. They couldn't produce anything. And they said, you know what, let's not long matter with these people.
ṣe tí máa
Let's go straight to the company who has this copy, who has this music in their hand, who are making money from it directly, who are now remitting to Naira Marley.
wà
So Mohbad went to the source. That, okay, guys, come.
tí Fẹ́mi
My music is with you. Ohun mi ò ṣáà, you cannot say I have music mi náà ṣáà lóhùn mi mọ̀, ẹ̀dẹ̀ morúkọ mi, and you know you have it. What you wish, pátápátá àkọ́tẹ́ máa sọ nígbà ìwọ kọ́ ló mú fún wa.
dúró because
Still, it's an infringement if you have used it without my authority. Yes, bóyá ọkọ ló mú fún ẹ. Did you do your due diligence?
ìgbà tí
Did you check if that person got the approval
láti
before you start making money on that, before you start selling that music, distributing it to all these platforms to get money?
lot of us wa máa ń ṣe nǹkan ní
And that's the case they are doing in court right now.
kì í jáde sí
That Baba Mohbad and Dayo Ogungbe are trying all their best to destroy, but now they are still failing at it.
ó jẹ́ pé ká báyìí àrí ọ̀rẹ́ náà ìbọn ìgbàgbọ́ àti máa
The last time we had, they wrote their long list of, motion on notice. They should remove these people as the plaintiff because this one is not, this person is not the wife. They should remove them. This one, we don't know if it's the son. They should remove them. And the other two people, because they did not get the approval of the family, they should remove them. So lame. You need to see that they are brief, that they are filing. You will see that it was lame. Because see, there's nothing tangible in it, but then you know you still have to respond to it. And gbogbo àwọn point one there, everything was countered.
báwo ni ọkùnrin
That okay, let's agree for whatever you are saying that you still have a DNA or a paternity issue pending somewhere. Does that mean you should not disenfranchise the child?
bọ̀
Yeah, let's say you're still dealing with something in the court somewhere else.
ṣe láì
So now that you're saying we should just remove the child from it because of something that we don't know what the result will be, does it make sense logically?
tí ó kó a
Does it sound fair? Because ẹni yìí àti mọ̀ bóyá báyìí ló yẹ máa ṣe. Because of that, you want to punish them.
ní owó tó fẹ́
Remove them from their inheritance.
ibi tí àwọn fans ẹ̀ wà ṣé o mọ
Eléyìí sọ pé ọ kò ṣe kínní, and these stupid people, they are working together, àti Dayo Ogungbe o, àti Naira Marley, àti that stupid guy
start again mo mọ àwọn fẹ́
tó ń jẹ́ immunizer ẹ̀. Wọ́n bá ti cook story yìí lẹ̀, they will give him a snippet of it or give him the part they want to use as
Àti Bùrẹ́ lọ́ fi ṣọ́ ṣòdì òótọ́.
campaign. Yes. Yẹn ló fi sọ ẹ oníkálukú wọn ní department yẹ. Wọ́n fi ọkọ̀ ṣe media director wọn, wọ́n fi ọkọ̀ ṣe Security agent slash discipline officer fún Joseph Aloba.
Bàbá ọkọ tí ò fẹ́ ní sùúrù. Èmi mọ̀ pé ọ̀rọ̀ àsọ
So the other day, that one was shouting now, orúkọ báyìí ló wà lórí kinní ẹ̀, orúkọ báyìí ló ń jẹ́, báyìí ló wà fẹ́ sọ pé òun fẹ́ jẹ́ Aloba. Those are the kind of things tó kó lọ sí court o.
pé
You can see how stupid these people they can be sometimes. Pé because àwọn òwò, because passport yóò kárí orúkọ kan, ìyẹn túmọ̀ sí pé kò ń ṣe wife.
rárá tí ò lè gbé ọ̀rọ̀ ẹ jáde ṣó wá tán.
And you be wondering pé níbo làbá àwọn people yìí ṣe àbí àwòrán tiẹ̀ lọ ra wig ní Jumia ni.
Àdúrà ni
Àbára wig ní Jumia ni.
ó yẹ
Ẹ̀jẹ̀ ọ̀tá ló mọ báyìí kan máa gbé wọn. Ní ọ̀nà wà ní tébù. Sísọ wà ní ẹ̀mọ́lẹ̀ tí wọ́n yà wọ́n sọ̀rọ̀.
mo fẹ́ pa ọmọ.
Because kò yé mi.
Ẹ wo
Ó yẹ ká kò tiẹ̀ kò jẹ́ kò work together at all.
ẹ rọra báwọn ọmọ ẹgbẹ́ dúró
Yes, tó bá fi hàn pé because we know changing of name or not changing of name has nothing to do with whether you're married to somebody or you're not married to somebody, whether you're a wife or you're not.
kẹtẹ̀ ṣe
It has nothing to do. We have people who have been married even under the act that you have them, they still answering their maiden name.
ọ̀rọ̀ yẹn
Orúkọ ìyá wọn àbí bàbá wọn lọ́yìn jẹ́ up to the moment without change their status as a married person that they are duly wedded.
tó
No.
pé nǹkan tó ṣe
But àwọn nǹkan táwọn lọ fi ń prove pé ẹni yìí ò kò má rí nítorí àwọn document, official document yẹ orúkọ báyìí ló ń gbé, kò gbórúkọ báyìí.
àti ṣe bí voice note, kí ni motive ẹ̀, kí ni
So you see how they are struggling, how they are trying to just grab anything just to survive, just so they are heard. And all these things is the same tactics they've been using, delay things, try and get people frustrated with the process, come online to make a mockery of the process and see if they can bamboozle.
kàn mí pẹ̀lú God
And the same thing they're doing online pẹ̀lú àwọn media personnel wọ̀nyí, the same thing they're doing with this Agbero lawyer.
gẹ́gẹ́ bí mi ò mọ bó ṣe ń record mo sọ
Imagine this Agbero lawyer trying to intimidate how to represent MOHBAD nínú case yẹn outside the court premises.
Àwọn nìkan òun nìkan kọ́ wọ́n kọ́ àwọn ẹranko náà ò dání o.
Yes, imagine. Wọ́n ti ṣe nínú courtroom, they couldn't get their way. Ọjẹ́ jáde court, you're now trying to bully them, trying to intimidate them. Kí ni nǹkan tó lọ ṣe yẹn? Kí ni tó ṣe bẹ́ẹ̀? Ṣe ẹ̀kọ́ ṣe ni? Nothing. They don't even have anything you can try and get. Eléyìí tí ẹ wà professional, ó jìnnà sí wọn gan. Àwọn thugs tọkọ̀ kó sí gown tó ń pera wọn ní lọ́ọ̀yà.
pé nǹkan tó ṣe dáa ṣe máa mọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀
Wọn mọ iye rap gbó tí Naira Marley gbélé wọn lọ́wọ́ kó tó wá sí court. Tó wá pé the next thing káwọn ṣe káwọn lọ máa intimidate another lawyer outside the court premises.
so kò torí pé ó record
So you see the kind of people we are dealing with. So sometimes tí bá gbọ́ tó bá ń sọ̀rọ̀ máa kọ̀ rẹ́rìn ni, and they are stupid ones tó wà online. They will eat this thing, they will take it hook, line and sinker without questioning anything because they even know better.
ṣẹlẹ̀ má jẹ́ ká
No, they don't.
máa focus, ká máa dára wa lẹ́kọ̀ọ́.
So that's what happened o. Tó ń sọ pé wọ́n change, wọ́n try láti change orúkọ. The law or the process took its place. That's the way it should have gone. If they are saying they are the representative of MOHBAD and every other person out of that case, where is their letter of administration?
Bọ̀dá yẹn ò lẹ́bi,
So you are coming with nothing, no backing at all.
kò lẹ́bi
No legal backing, no official backing.
nílé ayé
You're just coming to the court ń pé ẹ̀yin náà ní interest, fine. Ẹ bá pẹ́ ní interest nínú case yẹn. So why not saying every other person should be pushed away?
sọ
People tó jẹ́ pé interest wọn ju interest yìí lọ.
Are you telling me that the interest of the father in his child, in his son's inheritance can be greater than the interest of the son in their father's inheritance?
Sọ nígbà tí ọmọbìnrin bá lè máa sọ fún àwọn ọkùnrin ní ọmọ
The line of succession, the line of inheritance is very clear.
tọ́lá,
There is no bóyá báyìí báyìí nínú ara, it is clear.
because bí Aládùkẹ́ ṣe wà yìí, ara
Even when it comes to customary issue.
mo sọ ní ohun tí ó ṣe
Of course, if we know if it's marriage under the act, the wife, the partner comes first, even before the children.
pọ̀ nínú ilé pé wọ́n ní wọ́n yàn àlè nínú wa.
But yes, under custom, Yoruba custom, it is the child first. You don't even remember the father.
Aládùúgbò náà
Father or mother, they probably get maintenance later.
parí.
You only talk of father, mother when there is no child, when there are no siblings, maybe brothers or sisters or something.
Adébáyọ̀,
That's when you start talking about fathers and mother.
ẹ má gbàgbé pé ó sì fi èyí ó sì
But the one that is very clear there is that the child will come first.
máa parí tó dáa fẹ́ ó ṣe ní kan ó ṣe gbádá
So you're now coming, you constituted your whatever committee, your whatever family, your stupid memorandum or whatever you did in your family meeting, the head of your family.
wọ́n wá dá ọkọ̀ wá báyìí
And you decided to alienate the people who has the most to lose in this case.
wọ́n sì pé ó máa kó
You did this family resolution, the partner, if you don't want to call it wife, but I call it the wife.
ayé ẹ máa ṣe kí ni máa bá yí ẹ máa sórí
The wife of the deceased was not present. There was no representative for the child, the only surviving child of the deceased, in that your family meeting.
ilẹ̀ wá expect
Even the brother of the deceased, the male brother of the brother of the deceased was not present in that meeting.
báńkì gba ilé yẹn wọ́n fi gba wọn.
And somehow, you got jókòó, you came up with the idea and okay, after that meeting, the next thing you want to do is to go to court and throw everybody away and thank the case.
Because wàá wò pé ah, tí bá ní kò
And the question is, based on what authority?
náà wàá wá bọ́ sórí voice note tó ṣe
The authority doesn't come from your family.
ó ṣe ọmọ
Are these guys dumb? No, it has to come from the law. There is a law when somebody dies without a will.
because a lot of us wà máa
There is a law. The law has provided for the process to be followed, the steps to be followed. Are you now saying your family's meeting is greater than the law?
wà ẹgbẹ́ tá a bá ti bá fóònù báyìí a rí ọ̀rẹ́ tá a máa sọ.
Anyway, let's not eat too much into the matter.
Lọ
I just thought I should address that nígbà tó sọ yẹn.
Ẹ ti hit ẹ̀ aláàfẹ́ máa pè bí ẹ̀pà wọn kọ́ máa mọ wọn sọ ẹ ti hit, ẹ ti hit ẹyin. Although you for our people to know that gbogbo òṣìṣẹ́ sọ̀rọ̀, our people knows. Even while they were talking this now yesterday, tí Kùrẹ́sì àti Tàdánù pè fún wọn. Ní òkòtò ọmọ tí ò sí ẹ̀ka wá sí kọjá yìí. Bọ́rẹ̀ wọ́n ní ẹ̀ ní káyà sí náà ẹ̀ it's a very oh, you mean a state lawyer? Wọ́n ní báwo orúkọ wọn bàtà bí last person ṣe show pé ó wicked, ó pé wọ́n kọ́kọ́ máa gba pathology bàbá láti gba sample, ó ti rò pé wọ́n nígbà ní kọ́ọ̀tì ìgbàlódé àtúntí kò láti fóònù mi mò ń dání kọ́ọ̀tì ìgbàlódé kí lorúkọ ẹ̀ sá ní kóòtù tó ṣe lọ lánàá. Kabir ló fi sá lọ tọ́ba ní à wọ́n ti gbà mí ní ó ṣàní kí Gẹ̀ẹ́sì bá ti sí Tarzan lẹ́nu pé kó brief àwọn èèyàn àárọ̀ ẹ̀mọ́ ẹ̀ṣẹ̀ ń gbọ́ ṣoṣo yẹn o, kó brief àwọn èèyàn ní nǹkan tó ṣẹlẹ̀ ní court. Tarzan bá ní ẹ òbí ò show up, àwọn lọ́yẹ̀ náà show up. Ẹ̀ sì ní no, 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 please don't say it like that. Ó show up, ẹ Wùmí ò show up, but àwọn lọ́yẹ̀ wá ẹ wọ́n another lawyer ní under chamber àwọn ló wá, kò ṣe small lawyer, kò jẹ́ small lawyer sí Kabir, so it's another lawyer entirely. Ó kọ̀ wà lọ́ndà chamber, ó pé wọn àwọn òpònú wo ló ń gbọ́ àwọn people yìí bá ìkòwé ọ̀sán. Do you think our own lawyer is as jobless as your Ogungbe that ọ̀hún ẹ̀rí kan tó ti ń ṣe lọ́jọ́ ìgbà ìgbà tó náà sáré máa grant interview paraparaparapara? Wọ́n ti sọ ní competition interview nígbà táwọn àti àwọn sílẹ̀ tó yẹ máa ṣe interview, àwọn òtún wá ní ṣe interview àwọn máa wò.
Kò ní ṣe kò ní ṣe Kábírù tó wà tẹ́ǹdì tó wà ní Supreme Court tó ń ṣe ẹjọ́ ń bẹ̀ lọ́wọ́.
Supreme Court lánàá ló máa ń jókòó ní òsì lẹ́yìn
Here.
Wá fa wàhálà sí ara ẹ̀ lọ́rùn.
Kò ṣe àwọn lọ́ọ̀yà kùẹ́kùẹ́ tẹ́ kó jọ.
Mr. Pythagoras, fún nǹkan tó sọ yìí, mo láyọ̀ láti sọ fún yín pé lára lọ́ọ̀yà tí Yomi bá sọ̀rọ̀ ní orí live Monjọlá, next month lọ́ọ̀yà yẹn máa gba SAN.
Yes, ma.
Tá lọ́ọ̀yà yẹn lágbára next month, ẹ máa wọ̀.
Okay.
Dúró wọn pé SAN ni Yomi favour clearly.
Sáà ló gbé wọn wá kojú wọn.
SAN ni favour.
Yọ̀bí tó ti ó ti dé kó jẹlé, ó ti dé wọlé jẹlé-jẹlé.
Ọ̀rọ̀ ẹ sọ.
Ó ti gbàgbára ìṣáájú.
Pythagoras, ọlọ́run ṣe rí náà.
Ìwòye ọdún 3, ọdún 4 kò ní pẹ́ Naija.
Bọ́lá ọ̀nà ẹni tó wọn níyàn jẹ lẹ́yìn lọ́la báyìí sí ẹ ti fún wọn tọ́pìkì kan tó ń wá lẹ́ti padà fún wọn jẹ.
Bàbá ọjọ́
Tí ń wá sí káṣá tó ìṣì pé wọ́n ní àwọn náà wọ́n náà wọ́n sì rẹ̀ lóde pé gbogbo ẹ̀yẹ tutù kọ̀ pé ṣáwọn òde yóò mọ̀ bá wa gbọ́n jù yín lọ ni. Ẹ bá gba jẹ túpa kí gbàgbé a máa mọ́ náà gba bò mí.
àbíyánu máa rí ṣòro lọ. Wọ́n ṣe ẹni tó kọ́kọ́ bí wọ́n nú ní pé lánàá wọ́n ṣe DNA, àjókòó ká sọ̀rọ̀ party là ń ṣe. Wọ́n kọ́kọ́ wò pé kí ló ṣe àwọn people yìí náà? Irú party wo ló ń ṣe? Ṣé o pé confusion bá wọn lánàá yẹn gidi gan ni pé ọ̀nì
Ṣé ìgbà yẹn rìkọ́dì yìí wọ́n máa send ẹ̀ sóògùn gbé lálẹ́ pé wọ́n ṣe bá ṣe rubbish ẹ̀ wò, ṣe bá ṣe rubbish ẹ̀ wò, wọ́n máa send ẹ̀.
ògúnbẹ̀rẹ̀ ní àní ní àná ọ̀nà láàárọ̀ yẹn pé bá
Ó wà lára nǹkan tí wọ́n ń sá lórí platform pé tí ẹ bá wọ bí kò sí bí èèyàn ṣe máa ṣe náà tí èèyàn lè sọ̀rọ̀ síbẹ̀ díẹ̀.
Tó ṣe yẹn ló dá.
Because the truth is that there is no big deal nínú nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó já
It's normal processing. There are little little things. Àti gbogbo ibi tó fẹ́ dé, gbogbo ibi tó fẹ́ tẹ̀. We are there already legal.
Torí lọ ṣe ní kó má máa sọ online. Wọ́n ní ṣe lè má lọ wọ́n bẹ́ẹ̀ ni.
The team, gbogbo we see, it's just normal thing. Àti mọ̀ pọ̀lọpọ̀lọ lílọ ni wọ́n. Olè ni wọ́n, they are criminally minded. So we are also, yes, sometimes you have to think like a criminal to catch them. So àti rò ó òkè irú criminal báyọ̀ kí ló máa fẹ́ ṣe?
èmi
Àti máa lọ dúró dé tó bá kọ̀ dé, a kò máa fẹ̀rí pàdé wọn ní bóyá ju tọwọ́ yìí sílẹ̀.
And Mr. Pythagoras, if you look at the way this thing ṣe lọ, ó kàn jẹ́ pé, like I said, nítorí ẹ̀ tẹ́ báyìí these days, mo máa lọ sí comment section, mo máa lọ mú wọn ṣeré because I have realized that pé no, ọpọlọ àwọn people yìí, ọpọlọ wọn kú.
anybody tó bá rí
There is nothing you can do to revive it. Jòsí dẹ̀ tó wá ṣe wọ́n ní favour kan, ó wá bàjẹ́ pàtó, wọ́n bá díẹ̀ tó wà bẹ́ẹ̀. Jòsí dẹ̀ wá mess up everything pátápátá fẹ́ pé àwọn people yìí wọn ò lè rí ilé ayé wọn ṣe mọ́. Kò mi ò ṣe pè fún yín, mi ò ṣe pè, but wọn ò lè rí ilé ayé wọn ṣe mọ́. Because if you guys are coming out and you are saying pé
sọ pé ẹ nǹkan tó ṣe
Mohbad on his own is head of the household ni Mohbad.
nǹkan tó ṣe
If Mohbad was still living with Josie, under Josie, before he passed away, àwọn pé yes, Josie have all the full rights láti lọ ṣe gbogbo nǹkan tó ṣe.
ṣe kí ìjà pé
But this guy has left the house, living with his olórí burúkú yìí. Tó bá di lọ́lẹ̀ ẹ̀ pé partner, tó bá di lọ́tún lẹ̀ níyàwó, tó bá di ní bóyá Friday tó bá ṣe bá rí ayé wọn ẹ̀ ní baby mama àgbẹ̀ gbogbo ẹ̀. Ẹ̀ wò, kò sí ìtẹ̀pọ̀ mọ́ òmì tí ó bá wa lára mu, gbogbo ẹ̀ ló bá wa lára mu. Living with her, at least they have lived together. It's not kí má tiẹ̀ lọ sẹ́yìn, ẹ jẹ́ kí n wá ní kékeré, more than five that they have lived together. During ni pé ọmọ mi wà ní oyún, a wedding that turned to engagement, about the Josie ṣe máa sọ introduction that turned to engagement, wọ́n ṣe, they are still living together. Ọmọ mi bímọ, they are still living together. Ó gbé ọmọ àbí Mohbad ṣáà ló máa gbéyàwó àtọmọ ẹ̀ lọ sí inú ilé padà.
kí ló lè ṣe tó bẹ̀
They are still living together until the very last moment tí bọ̀bọ̀ yìí kú.
gbà tí
And ẹ wá fi hàn pé ó yẹ
ó yẹ kí
Worked for. Ṣebí Jòsí wà láyé? But Mr. Pythagoras, I have a question. Why tí Jòsí ò ṣe jẹ́ kí lọ́ọ̀yà ẹ̀ Ògúngbè kó work with lọ́ọ̀yà Mohbad? Because at least lọ́ọ̀yà Mohbad máa sọ.
Ẹ nítorí pọ́fẹ́
Mo ń gbọ́ yín.
àwọn nítorí pọ́fẹ́ jalè ní olè tó fẹ́ jà pẹ̀lú Naira Marley. Wọ́n ti mọ̀ pé kò sí bí lọ́ọ̀yà yẹn ṣe máa ṣiṣẹ́ pẹ̀lú Naira Marley tọrọ ti jọ ń fà á bọ̀ tẹ́lẹ̀ látilẹ̀. They've tried to buy whatever they can buy. Wọ́n ti rí pé these people are not people they can even approach.
Approach.
Níbi tá a máa sọ pé a fẹ́ bá yín. So that's why tí wọ́n yẹn lọ gbé this thug dìde tó gbéra ẹ̀ ní lọ́ọ̀yà yìí. Ókè o, nǹkan tó bá gbà ẹgbẹ́ bá wa fún un.
Ẹ jẹ́ a máa pè ní fáwọn alátẹ̀yìn, ẹ má pè lọ́ọ̀yà mọ́.
Ṣé yeah, Farmer Ògúngbè.
Fáwọn
So this Farmer Ògúngbè tó gbé dìde yìí, and the truth is pé ìta ló ti máa ń lẹ́nu wèrè.
bẹ́ẹ̀ni.
They have their tricks online, àtọ́bá data, they have their thuggery tó tún máa ń ṣe náà. But in the court itself, this guy is timid. This guy is very weak. Kò lè dá kọ̀kọ̀ ṣe, kò lè ṣe anything. I even remember the other day, the other sitting tó ní lórí case royalty yẹn.
Bẹ́ẹ̀ni.
Usually they are the one tó gbé motion wá pé àwọn fẹ́ join the case àtẹ̀fẹ́ lé ogun tó wà bẹ́ẹ̀ kúrò. The Mohbad lawyer, lawyer àwọn family, because that's the family now, the estate, Adura, Liam and Omomi. So that lawyer now wrote back, because you have to submit your own written reply to first. Okay, to all the points you have raised here, this is your reply. They now waited until more time to Thomas sit for court you.
Wọ́n ní o
They now waited until the morning of ọjọ́ tó fẹ́ sit fún court gangan. Now send them another reply on that reply, further reply on the reply táwọn lọ́ọ̀yà wa ti send sí wọn. Just to make sure that, oh, it's so close to when they will hear their argument in court. Because nǹkan tẹ́ ti kọ sínú pépà síra yín yẹn, ẹ sì máa wá sí court, ẹ sì máa wá argue ẹ̀ ń gbókè àkọ́bá ìmọ̀ Sunday yìí o, eléyìí mo Sunday èmi náà counter, you now have to do that. They now wrote something just close to the time so that those ones will not be able to review it.
ṣé àfihàn
They just called it further reply, thinking you're replying on lórí reply táwọn yẹn kọ sọ, not knowing that they are now introducing new issues into that reply. So they were thinking those ones will be lazy like them, wọn ò lè ka gbogbo kìíní ẹ̀ through. They will just say, ah, it's just for that reply, and they will just argue it, and maybe the judge will just make their decision based on the tó wà lẹ̀. Because that's why sometimes some of these things are funny. If in my argument or my motion, I'm asserting that, oh, you are a thief, for example.
wọ́n ní ọkọ ẹgbẹ́
In my reply, if I'm not challenging that assertion,
bí àkáǹtì tó ń dùn
it could be taken that, oh, I agree with that.
ọmọ ẹ
So for every point you raise in that your own motion, I have to attack them or agree to them.
jẹ́ kí
It's either I agree to them or oppose it. So they inserted new issues that was not included in the original motion.
positive.
And they were now trying to rush the judge ní pé kó make ruling lórí case yẹn. And because they met their match, not even their match, àwọn tó jù wọ́n lọ lórí ẹjọ́ yìí.
Dá wọn lọ.
Àwọn yẹn wá insist ní pé no, judge, you cannot make any ruling yet. Inú kan tó send yìí, they have raised another issue. We need to reply to those issues because normally, as per process, you cannot reply again. Tí bá gbé motion wá tó ti reply mi, tí bá tún gbé reply lé lórí, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ tá ìjọ ń sọ yẹn ni, you cannot reply me back again. Akọ̀dẹ̀ máa give argument wa that the judge will rule on it. But then there are exceptions to that. And part of the exception ni pé if you now raise the new issue, then I have to look at it, I have to respond to it. Because.
You have introduced something new to the court. Because when the judge is now coming to a conclusion, making his judgment, gbogbo ọ̀rọ̀ ẹ ló gbọ́dọ̀ consider papọ̀. Tẹ́mi ò bá tí ì bá either oppose nǹkan tó raise yẹn or accept it, the judge might believe that, okay, I'm okay with that one, and they will just take it like that. So that's what they came to the last court to do, try to sneak things in, hoping that nobody will notice it and something will just pass like that and they will maybe have their way. They are always on point, checking things even to the dot there. Nígbà tó dẹ̀ nù, ó ti sẹ́ gbà, wọ́n ti raise issue ibi a ní láti response. That's why another adjournment was given. Otherwise, the judge would have ruled immediately. If it was just the motion they raised, tell them for reply, they would have thrown their motion away because it lacks basis, it lacks foundation. They don't even have local standing. They don't have sufficient interest in this matter. This matter they say they want to join, they don't have interest in it. They don't have any legal backing. They don't have the official letter of administration because there's a caveat. Don't forget, they went to the probate to try and get letter of administration there. But because of the caveat to Tiwambeye, they couldn't get it. They've tried to work around the process, the system, but they were not allowing them to have their way. That's why sometimes the body tó bá wà frustrated àbí tó bá act out in frustration, ẹ jọ̀ọ́ ẹ bá wa gbà wọ́n bẹ́ẹ̀.
Tó ń wá.
Àwọn nǹkan mi tí Ọmọ́wùnmí àti àwọn lọ́ọ̀yà tó ti ṣe legally lẹ́yìn, which are legal process, ó ń bí wọn nú, ó ń frustrate effort wọn láti thwart gbogbo kìíní yìí. So they will keep lashing out in frustration. Ẹ máa bá a manage wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
Like you sit.
Yeah.
This means that you said you wanted to ask a question. Yeah, go ahead, Chubby.
Yeah, mo ní èmi náà rí bẹ́ẹ̀ torí ẹ̀ ló ṣe jẹ́ pé now I don't even argue anything with them, whatever tó bá máa, because ẹrù ẹ̀rí nǹkan téèyàn ti ṣe fáwọn ọmọ pípé ọdún 3 ayé wọn ti bàjẹ́ tán, kí lèèyàn tẹ̀sí fẹ́ máa argue pẹ̀lú wọn? It's just like pé èèyàn kàn fẹ́ mọ̀ kò jẹ́ kó tètè kú ni. So èèyàn kàn fi wọ́n lẹ̀ kó máa lọ, kó máa ṣe gbogbo kínní yìí. And ṣe lè imagine, like, nítorí nǹkan tí mo ṣe tún wo lọ́ọ̀yà yẹn láàárọ̀ yìí pé in fact that guy is not farmer Ògúngbè náà tàti ṣe sọ pé farmer but máa kàn sí eléyìí. Nígbà tó dé court tán ní kí wọ́n sọ fún judge pé kí wọ́n pé Ọmọ́wùnmí ti ṣe DNA títí ẹ̀ pé kọ́
Nǹkan tó ṣe bá ṣe máa mọ̀.
ṣé kọ́ ní wọ́n ẹ mọ̀, saying it in front of the judge. Was he expecting the judge to tell Ọmọ́wùnmí?
Ọpẹ́ àgbàgbà lórí àgbàgbà méje. Bàbá yẹn, even the farmer is better than ṣe kọ́ọ̀tù.
Thank you. Yeah. So was he expecting the judge to tell Omowunmi to go and bring that the copy of that DNA ni, or to tell, I mean, because him telling me, saying it in the court, what sense does that make? You call yourself, oh, because this year I ti gbà pé farmer nìyẹn, but you sọ pé lawyer nìyẹn, and making that kind of a statement in front of the judge in the courtroom, what sense does that really make, Mr. Pythagoras?
Kóbi ọ̀gá mi kóòtù tó jẹ ká tó àlè sọ pé torí farmer mi orí farmer mi gan pé ṣé òun yẹn máa tó máa ń lo bàtà só bàtà.
Orí ẹ̀ pé
Ó wá lọ gbé wíìgì wà tí yóò kó sọ pé the case of the DNA ayọ̀ àbí ayọ̀ condemn ẹ̀ ó ní the case of the DNA is not a public matter.
àbáwọn tó ń ta àwọn tó ń ta ayọ̀ tó jò.
DNA ọmọ ọlọ́mọ
Oh, àdì Tanzania, Tanzania tó sọ
bàbá yẹn farmer better o, farmer better ẹ̀ ọ̀ lọ́n gbọ́.
ṣé pé sóbà tó máa ń báyìí.
Àwọn ayọ̀ condemn, ayọ̀ condemn, ayọ̀ condemn àbí sóbàtà àwọn tó fìdí ẹ̀ nínú.
Tanzania ìyẹn tó sọ, ó ní abẹ́ ẹ̀ máa gbọ́mọdé, kí ló fẹ́ ṣe DNA títí ẹ̀ fún?
That's
Ṣe wọ́n sọ pé òun sàn pé Mohbad ló lọ́mọ ni, kí ló tún ṣe wá fẹ́ ṣe DNA? Mr. Pythagoras, àwọn nǹkan tí mo gbọ́ tó up lórí ọ̀rọ̀ wọn nìyẹn o.
ẹ jẹ́ since tẹ́ni àbóyá máa pa wọ́n lẹ́kún, ẹ jẹ́ add díẹ̀ sínú ẹkún wọn.
Yeah.
I had somebody Our fellows here. Because ó yẹ ká ní pẹ́ni tó mọṣẹ́ níṣẹ́ ni. Ó yẹ kó máa educate wọn díẹ̀ díẹ̀ nígbà this how the court process work and all that. Tell me, is it inconceivable? Is it too much for you to put one plus one together to know that the court probably pick their own one from the six hospitals that méjèèjì yẹn submit? Is it too much for you to add one plus one there? Because if the court tó bá ní títí ẹ̀ tẹ́lẹ̀, would the court have not suggested that? Kó tó di nǹkan ní kí méjèèjì lọ kẹjọ lọ kó mẹ́ta mẹ́ta wá. So tẹ bá wá gbọ́ ní next city tí kóòtù bá wá mú tó bá mú méjì, tó bá mẹ́yọ̀kan lọ́dọ̀ mi, tó mẹ́yọ̀kan lọ́dọ̀ àbá, tó wá mú tọ̀dọ̀ ẹ̀, tó wá jẹ́ nínú àwọn tí ọmọ mi submit, ẹ bá máa para yín o.
Ah, àwọn máa kú ni o. Ah, wọ́n máa kú ni. Because iṣẹ́ rí, I don't even understand how these
Kò sí
Ṣé láti lè tẹ́gbélé wọn lọ́wọ́ yìí?
people think. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, what? Because tó bá sọ gbogbo kíní, oh, they will compromise it. Oh, they're going to say it's going to become possible. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, what is the point? I don't, mo ti rò títí títí pé okay. Ẹ jọ̀ọ́, ṣé ó máa dín paycheck wọn kù ni? Àbó máa fi kún paycheck wọn? Well, a ti agree pé Alọ́ba ti promise àwọn nǹkan nínú wọn kó ọjọ́ máa pín royalty tó bá dé.
èèyàn ládùn
Probably ṣe mọ̀, ó lè máa káwọn yẹn lára. I agree pé torí reason tó ṣe máa káwọn yẹn lára ni pé bóyá ìtọ́lọ́ba ti rò bóyá òun máa rí gbà, kò lè gbà tó tó yẹn mọ́, so ó lè máa kàn wọ́n mọ́ rárá rárá.
sí máa sùn.
But àwọn wèrè kan náà tó máa sọ, ó kò ṣe ní ṣe DNA 2 years ni ó ṣe ṣẹ̀ṣẹ̀ wá gbà àti sọ pé bàbá ló ní fẹ́ ah. Ọkọ mi. So, Mr. Pythagoras, another one tí wọ́n tún sọ, mo ìtajà sí sọ, káláwa gan tẹ̀sí wá mọ̀ pọ̀wọ́ ọmọ mi ní justice gbẹ̀yìn gbẹ̀yìn wa. Ṣé àwa gan bá tẹ̀ máa wà lára wa bá ṣe wà lára wa tó tó yìí kan? Àbákọ̀ máa jókòó síbẹ̀ ká máa wá bí pàpẹ́ ká máa dákẹ́ ká máa wọ̀n. Àṣé kọ́ọ̀tì tí wọ́n ní criminal court tó ń lọ.
Báwo ni ọmọ
Wọ́n ní Báyọ̀ wọ́n ló sọ bẹ́ẹ̀ o, wọ́n ló sọ o. Wípé tó bá ti lọ sí next hearing báyìí sí, tí Ọmọ́wùnmí ló bá ti wá, pé because adájọ́ ń dúró de Ọmọ́wùnmí kádà kọ́mọ́wùnmí wá. Tọmọ́wùnmí ò bá dẹ̀ ti wá wá sí hearing yìí.
tiẹ̀ ní
Torí Ọmọ́wùnmí adájọ́ máa dẹjọ́ nùkẹ́ tọmọ́wùnmí ò bá ti ṣó o.
That's another lie they keep saying to them.
Mr. Pythagoras ṣe èdè fáwọn èdè fáwọn àwọn gọ́líbùkì ni wọn kọ́ máa gbé.
Another.
Alọ́wọ́ Ọmọ́wùnmí ní justice wa. Báyọ̀ ló sọ òun mọ́ pàṣẹ Báyọ̀ ni o.
I don't know. Ṣé wọ́n fẹ́ fi irọ́ pa àwọn èèyàn wọn dànù kan ní tó fẹ́ pa wọ́n dànù ní kí ló ṣe fún wọn?
Jòsí tó jẹ́ bàbá wọn gbọ̀ngàn. Kí ni Jòsí fáyé wọn ṣe? Mr. Pythagoras.
start again?
Kí ni Jòsí fáyé àwọn people yẹn ṣe? Wọ́n ti fáyé àwọn people yẹn jẹ́ o.
Tí wọ́n pípọ̀ ìbá kú, tó bá kú, irọ́ ló pa wọ́n, irọ́ tó ń pa fún wọn ló pa wọ́n.
Máa
Kí ẹ rò pé kò jẹ́ kí Yọ̀kì lè jáde? Wọ́n mọ̀ pé tí Yọ̀kì bá jáde, á wá sọ òótọ́ yẹn. Làwọn náà ṣe fi blackmail tó ṣe mọ̀ pé gbogbo ẹ fún mi lówó, ẹ yá mi lówó, ẹ ṣe kan làwọn náà mọ̀ blackmail yẹn wọlé.
ẹni nǹkan tẹ̀mí fi o, nǹkan tí mo fi pé Yọ̀kù ṣe ti jáde ni pé wọ́n ń dúró de process, but wọ́n kàn sọ ni o, I'm not really sure. Wọ́n pé gbogbo kí ni processing DNA, ó fẹ́ wo ibi tó máa já sí before kó tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sáwà sọ̀rọ̀. I think pé nǹkan tí but Mr. Pythagoras, Gurexi plan come back here, ó plan it very well. Pọ́ọ̀kì tó ti mean, ó dẹ̀ ní pé òun ju pọ́ọ̀kì dànù.
Wà nílé
Ó plan ẹ̀ dáadáa o, ó plan come back ẹ̀, ó plan ẹ̀ dáadáa, ó ti yọwọ́ ó yọwọ́ ẹ̀wọ̀n yọ, ó yọ dànù ní.
bóyá
Ó yọ dànù tó yẹ pé nísìnyí, ah, pọ́ọ̀kì ò dára ayé kò dára ọ̀run mọ́ o.
ẹ máa
Kò dára ayé kò jẹ́rù ọ̀run mọ́ bó ṣe wà yẹn. Ah, Gurexi, ó ṣe
This reader, what's your question again? Wọ́n máa fi irọ́ ba ayé àwọn èèyàn wọn jẹ́ àdìgbò ká wá.
ẹ wo.